Ní. Èmi àpẹ̀kẹ́ ògbódì ọmọ òòṣà oko olúrawọ̀. Àpẹ̀kẹ́ ló bá bá mọ̀ ya nígbà bàbá mi, ẹnjíníà, ẹ jẹ́ kó rí ó pé. Onílò ní jẹ́ ẹ̀yìn àfìyẹ́ ẹ̀bọ̀yẹ mọ̀já. Ọjà àpẹ̀kẹ́ adébọ̀tàdé mọ̀ ya nígbà bàbá mi, àpẹ̀kẹ́ ògbódì ọmọ bàálù ràwọ̀, èwo ló ṣe wó wèrè. Ìbọn tó bá ọ̀nà ṣe ń bọ̀ ọ̀nà ṣe wọ́n ọkọ̀ rẹ̀ fẹ̀. Ìbà fáwọn tí mo bá wájú. Àpèká mo rí bàbá wọn tí ń bọ̀ lẹ́yìn mi. Ìbà fáwọn tá a jọ jẹ́ tàwáwù nínú eléré. Ìbàdàn mọ́ wà lónìí ọmọ Adéọlá. Ibi ọdún Ọ̀ṣun la wà lónìí o. Ìyá mi yẹ̀yẹ́ Ọ̀ṣun ní Ọpẹ́yẹmí àdàbí ní ìsọdún lónìí mọ̀ wá kí. Àdàbí ọdún ìyọdún ẹ̀yẹ rẹ̀ ni. Ọmọ òní kú mọ́ ẹ lọ́wọ́. Ìwọ ni ó wà ní fẹ́fọ̀nù lọ́dọ̀ ọmọ gbà rẹ tí ń dùn yí ọ ọlọ́mọ oníjọ́ tẹ́lẹ̀. Ìgbẹ́kùn ilé mo ṣe bá ọ̀sà ọjà. Ibẹ̀ yẹn àrọ̀ gidigba tí báwọn ní fọ́jọ́ àláwọ̀ gbére mi dé. Àpẹjọ́ ògbómọ forí balẹ̀ lọ́dọ̀ èèyàn àdúró lọ.
Àpẹẹrẹ ti dé o. Àṣebàbà lágbà o.
Ọyẹ ìjà ṣe pápá yẹmi ẹ̀wùjọ́ pẹ̀wá rúmọlẹ̀ àtúntà wá ṣe. Ọ̀làdé kò tó ẹ̀fọ́ra tí gbé lómi. Ìyá mi ẹ̀wùjọ́ lómi tútù tí bí ṣe wò.
Àpẹẹrẹ ti dé o. Àṣebàbà lágbà o.
Ọmọ ọmọdé kẹ́kẹ́ àkọ́ráyè ó ṣe wọn kú fẹ́ mi. Àpèkẹ́ ògbẹ́ rí mi lọ́dọ̀ àwọn bàbá mi ni ìbíjọ́lá tiẹ̀ nínú igbó. Ògògó jẹ tiẹ̀ lérí àkìtàn. Ọjọ́ rí kẹ́ àpèkẹ́ èmi máa ń jọlá àwọn ọmọ bàbá mi ni. Ọmọ ọmọdé kẹ́kẹ́ àkọ́ráyè ọmọ ogun tẹ̀lú ọ̀làdó. Ọmọ ẹyẹ mú mi ní tata gbada. Ojú òní lè sì yín gbà gàngàn àpèkẹ́ ògbódì ọmọ bàbá ọ̀yá. Ẹ̀yin tọ́lá yé o, àwájú bá kí bàṣẹ. Ẹ̀yin tọ́lá yé o, àwa ṣe bá kí bàṣẹ.